Audio Jungle.
Ìròyìn falafala.
Kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ìròyìn falafala fún ti àsìkò yìí. Ìròyìn tó jáde ní yàjóyàjó náà látún mú wá sójú móhùnmáwòrán àti ti ìgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, pẹ̀lú bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́ wípé gbajúgbajà olórin Sẹ̀nwẹ̀lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mukaila Sẹ̀nwẹ̀lẹ̀, òun ló ti ṣe bẹ́ẹ̀ tó ti jáde láyé báyìí.
Audio Jungle.
Káàkiri ní ìròyìn náà ti ń já rìnrìn lórí ayélujára lẹ́ni tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kínní ọdún 2025, níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ti ń sọ sójú ayélujára pé sóòótọ́ ni àbí irọ́ ni pé ẹni tó jẹ́ olórin Sẹ̀nwẹ̀lẹ̀ ní tó gbajúmọ̀ Mukaila Sẹ̀nwẹ̀lẹ̀, tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, tó sì fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé, pé ṣé olóòótọ́ ni ó ti jáde láyé àbí ó sì wà láyé báyìí? Ntí ìròyìn falafala èyí tá a gbọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mọ̀lẹ́bí Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ náà tó ní ìròyìn tí wọ́n fi múlẹ̀ wípé Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ kò sàárẹ̀, bẹ́ẹ̀ ni kò ṣàìsàn tẹ́lẹ̀ rí, níṣẹ́ ló wà pẹ̀lú àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ ní òní tí í ṣe ọjọ́ 24 inú oṣù kínní ọdún 2025, níbi tó ti ń gbáradì láti lọ́ọ́ rèé ṣeré fáwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀, kó tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ wúlulẹ̀ lójijì, tásìgbé dìgbàgbà lọ sí ilé ìwòsàn. Mọ̀lẹ́bí ọ̀hún tó ní ká fi orúkọ bo òun láṣìírí, òun ló sọ di mímọ̀ pé Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ ló dákẹ́ lẹ́ni tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kìíní ọdún 2024 sí ilé ìwòsàn tí wọn kò fi orúkọ nàná léde, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ ló ti ń gbáradì láti wá sí ilé wọn tó jẹ́ family house wọn ní ìlú Ìlọrin, ẹ̀ka pè ní ilé ẹ̀sìn rògbòjò, kó tó di pé ọlọ́jọ́ náà kò dé bá Mukaila Sẹ̀wẹ̀lẹ̀. Ayé ò tún máa fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ pẹ̀lú bá ṣe sọ dímọ̀ pé lọ́la òde yìí ti ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25, ó ní wọ́n ò ṣe bẹ́ẹ̀ sin òkú olórin Sẹ̀wẹ̀lẹ̀ ọ̀hún, Mukaila Sẹ̀wẹ̀lẹ̀.
Ìròyìn falafala.